Tó ojúmọ́ ire o, ẹ̀yin ènìyàn mi. Ọlọ́run ọba lágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba jíkọjọ kúdà yóò mọ̀ wá pẹ̀lú gbogbo wa. A ní ṣubú dànù, a ní fi àìsàn lògbà, aburú ayé kò ní tọ́ sẹ́nì kọ̀ọ̀kan wa níbikíbi tá a bá wà. Tó ìbára Elédùmarè, ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba fẹ́rifẹ́ri, ọba àjùwàpè agbẹnimọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógùnlọ́lá ní ìlẹ́yẹ, ọgbàgbà tí gbára àdúgbò abọ́ gbogbo tí fi yọmọ ẹ̀nú ọ̀fìn. Ìbà ìbà adáńpọ́npọ́n bàbá kókó irú àkàtàpá bàbá lóṣùn aṣọ 16 báyìí lásọ ọ̀sán pọ̀nà ọ̀kan ní yémiyémi ń gbékin ọgọgọ rúmọrúmọ apanimọ́hagún olókìkí òru. Ìbà lọ́wọ́ yín àti dímùjẹ èèyàn. Ẹ̀yin la jẹrun òró, ẹ̀yin náà tún la jẹ̀dọ̀ èèyàn mọ́ bì. Àjòrò òró mọ̀sẹ̀tọ́, àtòrò òró jẹ̀ fún ọ̀gàlàǹtà. Ẹ̀yin la jẹrun òró, ìbà yín o. Arógbó aṣọ mọ́ balẹ̀, àfijọ́ ẹlẹ́yẹ tí wọ́n bàtà dẹ́ oníbàtẹ́ pèlèmọ̀jà tí bá níjà láì fọwọ́ kan ní ìbà lọ́wọ́ yín o. Ẹ jẹ́ ojú mi ṣe, ẹ má jẹ́ ṣílẹ̀tẹ̀, ẹ má jẹ́ tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ má jẹ́ kẹ́gun ayé, ẹ má jẹ́ ogún mi lẹ́sẹ̀. Gbogbo bí tí n bá dé káàkiri ayé, ẹ má jẹ́ ká burú ayé, ẹ má jẹ́ tọ́ sí mi, ẹ má jẹ́ tọ́ sáwọn olólùfẹ́ mi tí wọ́n ń wò kàn ní lọ́wọ́. Ìbá aláàlú dọ́ rẹ, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọ́wọ́ rẹ. Kí ló gbé mi wá láàárọ̀ yìí? Ẹ rí i pé environment tí mo tún wà yìí ó tún yàtọ̀ sí eléyìí tí mo lò lánàá, tí mo lò ń jẹta. Mo wà ń live báyìí. Mo wá fẹ́ ṣe kankan nígboro lánàá. Mo gbé mọ́tò mi jáde lọ sọ́dọ̀ mechanic kan bá mi service ẹ̀, torí mo ní ìrìnàjò ráńpẹ́ tí mo fẹ́ rìn lálàfo leave yẹn. Wọ́n lè service mọ́tò tán. Mọ́tò mi yẹn ó ń fún mi ní headache, ó ń yọ mí lẹ́nu gan. A sì tí ìrówó tá a fi rà míì níta bá náà là á máa manage. Wọ́n kọ́ lọ́ba láàánú má jò gbẹ̀mí mi lókun báyìí. So a ṣetán lánàá náà discover pé ó máa ń overheating, ó overheating lórí long bridge lánàá. Àgbàǹgbà tá a dọ́dọ̀ mechanic tí ó bá mi ṣe service ẹ̀, mo wá explain fún pé kíní ó ń overheating ó, kí lẹ́rù pa lè ṣe sí. Bàtà máa check, a rí pé water pump ẹ̀ ti ní fault. Aláti yọ water pump yẹn, ó take wa títí di bí around 9 to 10 p.m. alẹ́ àná ká tó kúrò ńbẹ̀ nínú àgbàdo. Ìgbà tá a máa fi rìn jáde sí under bridge àgbàdo nínú pọ̀tọ̀pọ̀tọ̀ àròfọ̀ títí Ogun State tá à ń pariwo pé gómìnà Dàpọ̀ Abíọ́dún kò yà sí. Wàlẹ́ bí mọ́tò ṣe breakdown nìyẹn. Mọ́tò mi wà nínú àròfọ̀ dì sìn. Mo yá wábì kan wá sùn Kẹjà pé ẹ wo ọ̀kadà máa gbé mi lọ Kẹjà Street. Ìyàwó mi dẹ̀ wà pẹ̀lú mi àtọmọ mi. Mo ṣe move wọn nìyẹn lánàá pé torí security wọn, èmi lè sùn nínú mọ́tò, but àwọn bóná fẹ́ sùn wọn láti kó wọn wá sí hòtẹ́ẹ̀ kan ní Ìkẹjà. Ibẹ̀ làwọn tún ti jí jáde láàárọ̀, wọ́n ti lọlé torí àwọn ọmọ tá a filẹ̀ lé kán lè mọ̀ pé nǹkan ò ṣe wá. Àwọn ti jí lọ, èmi nìkan ló kù ń bí. Ọpẹ́ ní fọlọ́run. Wọ́n dẹ̀ ti pè mí sí pé mechanic ti dé di mọ́tò. Wọ́n ti sọ pé belt kan ló tún já, timing belt. Ìyẹn la tún fẹ́ lọ fix báyìí sí. Kọ́lọ́run ṣàánú mi, mọ́tò tó bá ti ń darúgbó. Ẹ̀yin èèyàn mi, ẹ má wò mẹ́ran o, mọ́tò tí ń lò gbádùn o. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ, àkànfì yẹn ṣeré fèé ni. Kí ni mo fẹ́ sọ fún yín ni pé bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu, ẹ̀rí pọ́rọ̀ wọn ń jáde gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kó ni mo mójútó gan. Kò sì sí nǹkan tó fà á ju àkókò ilẹ̀ Yorùbá lọ. Ọlọ́run ọba ò ní jẹ́ kí àkókò wa ká fi ṣòfò. Ṣe rí ìyà jẹ Yorùbá gan o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyà jẹ àwọn bàbá wa gan, ojú wọn rí tó, wọ́n gbìyànjú. Ẹ wá akitiyan bàbá Awólọ́wọ̀ lórí wàhálà pé kí Nàìjíríà ó lè dáa, kílẹ̀ Yorùbá kó lè sunwọ̀n. Ẹ wo ibi tó já sí. Làálàá Abíọ́lá, MKO Abíọ́lá, Bó ṣe jẹ́ pé later l'Abíọ́lá discover pé ha kìíní yìí kò yẹ kó rí bí ṣe ń rí yìí. Ìgbà tó ronú pìwàdà sí, ẹ wo ibi tọ́nà tí ilẹ̀ ti gbégbé òun náà mì. Torí àlàáfíà ń ké pe ẹ̀yin olóṣèlú ní gbọmọgbọmọ, ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀ yín. Owó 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 yìí lẹ́ ń wá káàkiri. Tí gbogbo yín bá tó yẹ pé ojú bá lè rí bọ́lá ó ti rí ni, tó bá jẹ́ pé ẹ̀dá kan wà tó lè sọ bọ́lá ó ti rí, ẹ̀dá ò ní dààmú ara rẹ̀ jù. A ní kéèyàn mọ́ gbìyànjú, ṣùgbọ́n ìrìnàjò látàárín lọ́wọ́ yìí, ìrìnàjò tó ti parí ni níbì kan. Ìwọ ló kàn kù sí lọ́wọ́ kọ́ mọ bí wàá ṣe pèsè ọlá rẹ tọ́lá rẹ ó fi dùn. Tọ́ ọ bá rò pé akitiyan rẹ lórí dàrúdàpọ̀ ńlọ fi rọ́lá lò, ọkàn bọ̀lá jẹ́ máwọn ọmọ rẹ lọ́wọ́ ni àti wọ́n gangan rárá. Owó ìrìnàjò tó wà ńlẹ̀ yìí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ kíyèsára, bóyá ẹ kíyèsára, bóyá agídí ọkàn, bóyá kì í tó ṣagídí ọkàn, bóyá ẹ̀ ń rò pé áá pété, bóyá yìí náà ti ń wò pé ibi tí kìíní yóò já sí ẹ̀ mọ́. Àwọn kan rí, wọ́n dẹ̀ sọ fún yín, ṣùgbọ́n ẹ jẹ́ ẹ̀dá tí kì í gba ìmọ̀ràn. Ó wà lára nǹkan tí àfẹ́ ti yín jù o. Wàláì, mo dẹ̀ bẹ̀ ẹ̀yin èèyàn, fídíò tí mo fẹ́ ṣe yìí ó yàtọ̀ gan-an, etí bẹ́nu rẹ̀ ó kún, kò ní pọ̀, ṣókí ni, bọ́n tí bẹ́nu ẹ̀ kún. Mo fẹ́ kẹ́ tẹ́ kí bàbá Bọ́lá Ahmed orí kẹ́ wo dẹ́ǹtì tó ti bá ìjọba wọn látọwọ́ ara wọn. Níjọ́ kìíní àná, èmi kìíní àtàwọn èèyàn kan lórí ayélujára a pariwo, bàbá wọn ń pa àwọn èèyàn wa, ẹ sọ̀rọ̀ jáde, débi pé gbogbo èèyàn ti wá rí wípé tí wọ́n bá ní Fúlàní gbésùmọ̀ mímì kan tí máa ń pààyàn, kàkà kẹ́ ń lọ bẹ̀ ẹ̀ ní lọ one, ẹ̀ ní dá Fúlàní lẹ́kun lẹ́bi, ẹ̀ ní pẹ̀tù sí àwọn ẹbí tí wàhálà bàbá kì í kàn yín. Ó jẹ́ méjì. Ìkẹta, torí ọ̀fẹ́ àtàríwó bá wá pọ̀, tẹ́ ẹ bá yọjú síbi tí wàhálà ti ṣẹlẹ̀ bí irú ètò ẹ lọ Benue, ọ̀tọ̀ ní ntẹ́ lọ́mọ sọ́ńbẹ̀ pé ń ṣẹlẹ̀, ọ̀tọ̀ sì ni ti ń ṣẹlẹ̀ sáwọn ará bẹ̀. Ẹ̀ ń wá ọgbọ́n láti defend Fúlàní, ń sì ń ba ìjọba yín, ń dẹ́ǹtì ẹ̀ lójoojúmọ́. Bàbá, wọ́n ti fa ìjọba yẹn ya mọ́ yín lọ́wọ́ o, wọ́n ti fa ya mọ́ yín lọ́wọ́ pẹ́ẹ́pẹ́ níbi kẹ́ máa dákẹ́, kẹ́ máa wòran. Yorùbá lòwe kan tán máa ń pa wọ́n ní tó bá ń gbọ́ táwọn èèyàn máa ń ké gbé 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 gbé, wọ́n ní wọn náà tètè máa pariwo gbé gbé, kó wọ́n bàjẹ́ pé wọ́n tó pariwo ni wọ́n padà gbé sẹ́yìn kùlé rẹ̀. Bàbá, àìpariwo yín ó ti jẹ́ kó gbé sẹ́kùlé yín, ẹ̀yìn kùlé yín ló wà báyìí. Ayé ti rí wípé ẹ̀yin lọ lórí terrorist, ẹ̀yin lẹ́ ń sponsor wọn, wọ́n ti rí yín ní sponsor terrorist. Ayé wa rí yín ní rí pé ó dàbẹ́ pé ara àwọn Fúlàní ni yín tí ń gbé súnmọ́ mi. Àkọ́kọ́ náà tó kọ́kọ́ dẹ́ntì méjì ìjọba yín, ẹ jẹ́ Muslim Muslim ticket níjọba tẹ́ ẹ bá débẹ̀. Kì í ṣẹ̀yìn ló yẹ kẹ́ dákẹ́ lórí ọ̀rọ̀ agbésùnmọ̀mí. Kò sírò ọgbọ́n tẹ́ ẹni ní láyé, kò sírò ẹni tó lè sọ pé ẹgbọ́n lórí tẹ́ ń ṣe pé tẹ́ ń ṣe yẹn ló dáa. Kò sí ẹ̀dá náà lábẹ́ ọ̀run tó lè sọ pé ìgbésẹ̀ tẹ́ gbé yẹn ìgbésẹ̀ tó dáa ni. Kí Fúlàní ó pààyàn, kẹ́ máa fọwọ́ ra Fúlàní lórí, kẹ́ máa sọ fáwọn tí Fúlàní pa pé kì í ṣe Fúlàní ló pa, tẹ́ ń ṣe kiri kó tó di pé ẹ déjọba lẹ̀ ti ń ṣe. Ọlọ́run á fún yín l'opportunity ẹ̀ tó wá déjọba tán, àwọn kìíní continue, ẹ̀ẹ́dẹ̀ ti torí ẹ̀ kẹ́ ẹ yé pinnu yín padà, ẹ máa defend wọn pé kì í ṣàwọn ni wọ́n fà á. Ẹ̀yin sì ní Muslim Muslim ticket lẹ gbé déjọba tó jẹ́ pé gbogbo ayé ò fẹ́. Wọ́n rí ní rí pé Ticket tẹ́ gbé dání tó gbé yín déjọba yìí, ticket ìjẹnirun ni, ẹ fẹ́ fi jẹ àwọn apá kan ìlú run ni. Náà wọ́n wá ń jẹ ìlú yẹn run lápàtún lápàsì. Àwọn èèyàn wá ń pariwo, ẹ̀ tó wá ní sọ̀rọ̀. Ibi táyé ti ń fojú rí yín nìyẹn. Now àwọn aráalé ti rí. Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní aráalé ẹni ní mọ̀ọ́mọ́ lámòódi, wèrè lára àtà ọba wọn pè é. Ìrò pé Yorùbá tí mo sọ yẹn ó yé yín dáadáa. Aráalé èèyàn ní ó mọ̀ pé àmódi ní da ilé láàmú. Wọ́n ní ṣùgbọ́n àwọn tó wá ta, wọ́n ní wèrè ni wọ́n mọ̀ pé wèrè ní da wèrè ní àwọn ni wọ́n ń pè lámòdì ilé wọn yẹn o, wèrè. Now àwọn ará àta tí ń bá wa pè lámòdì àti bá wa pè wèrè. Ọ̀nà wo náà wá gbà pè wèrè? Òun náà ni irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Nàìjíríà, ọmọbìnrin wa, ọ̀dọ́mọbìnrin wa. Àwọn ọ̀dọ́mọbìnrin wa, wọ́n wá lọ gbábọ̀ bíi mọ́ country tán wà. Òyìnbó kan wá fi ń bú wọn níbẹ̀ wípé country wo lẹ́yìn represent tínú yín ń dùn? Ẹ represent gọ́ọ̀mẹ̀ntì terrorist, gọ́ọ̀mẹ̀ntì terrorist. Wọ́n sọ pé country terrorist o, gọ́ọ̀mẹ̀ntì terrorist náà ni wọ́n represent, pé ni wọ́n wá ń dùn. Ẹ rí fídíò yẹn, short video ni, yóò wọlé, màá gbé wọlé sí kẹrì kẹ́yìn náà wá wo nǹkan ìtìjú tí kìíní yẹn ń dé bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ní tí ó máa ṣẹlẹ̀ lọ́la lẹ́rìn yẹn o, wọ́n ò rí yẹn tí ó wọ green, white, green Nàìjíríà nílùú òyìnbó, wàhálà ìwọ́n dẹ̀ máa pariwo terrorist lé lórí. I'm telling you, tí ó máa ṣẹlẹ̀ ń sìn nìyẹn. Aburú ńlá tíjọba yín gbé wá fún Nàìjíríà, títí yín burú ju ti Buhari lọ. Mọ̀ ń sọ jọ́sí pé níjọba yín burú ju ti Abacha lọ, bọ́ ẹ̀yin fúnra lára yín lẹ́sẹ̀ ń fa nǹkan yín ya pẹ́ẹ́pẹ́. Ẹ̀ ń fa ìjọba yẹn ya mọ́ra yín lọ́wọ́ tẹ́ mọ̀. Èmi ò mọ tí ẹ̀ ń wò tẹ́ fi dákẹ́ tó kàn yín balẹ̀ lórí tí ń ṣẹlẹ̀ yìí tẹ́ ẹ̀ pariwo síta. Gumi ìwà rìn ìyàn fanda nínú ìjọba yín, governor lọ́ndà yín, wọ́n wá lọ negotiate pẹ̀lú àwọn bandits nínú ìjọba yín. The same ìjọba yìí náà ni wọ́n ti ń gbé odidi tanker epo lọ supply epo fáwọn terrorist nínú igbó. The same ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ní hospital tí wọ́n lọ sáti lọ tọ́jú àwọn terrorist tí ò sí kankan ti ṣẹlẹ̀. Ìjọba yìí ni Fúlàní ti lọ invade Benue. Tẹ́ ẹ débẹ̀, tẹ́ ẹ ní ọ̀rọ̀ jalè ni, kì í sọ̀rọ̀ ìjà kínní. Ẹ̀yìn náà ni. Ẹ wo fídíò yẹn kẹ́ wo orúkọ tuntun tí wọ́n sọ Nàìjíríà lẹ́yìn odi. Inú mi dùn pé Yorùbá gbọ́n, àwa tí ń palẹ̀ ìrìn àjò tiwa mọ́, à ń palẹ̀ mọ́. Àdákẹ́ o lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àdákẹ́ rárá, à ń palẹ̀ mọ́ gidi tààrà, yóò sì wáyé láìpẹ́ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ wo fídíò yẹn.
I'm living here for over so many years, and you people are representing a terrorist organization, a terrorist government. You Nigerian youth should be very ashamed of yourselves. Every one of you here should be very, very ashamed of yourself. I will speak to you. This can't happen in another European country that their youth are representing a government. Stay quiet, stay quiet, stay quiet. A football team should know that we are not, we are suffering, the youth of Nigeria. Over 10 million Nigerian youth are abroad doing nothing. And you people who are supposed to know the truth are representing a terrorist organization. Excuse me, stay quiet, Mr. Man. I am speaking, I'm not causing any problem.
Yes,
Do you understand? Yeah, I am speaking to these youths who have refused to recognize. No, I will. If you touch me, I will call the police on you. If you touch me, I will call the police on you. This is not Nigeria. This is not Nigeria. Anyone who touch me will get the police. This is not a third world country. This is not a third world country. You motherfuckers, you are representing a government which are killing their people.
You cannot be ashamed of yourself. Don't push me. When you touch me, it's Schrecklich here. Do Arschloch. Don't touch me. Go away. This is a democratic nation.
Yes.
This is not a third world. I live here. So I'm calling on you, you idiots. Go back home. Don't represent. Be ashamed of yourself. Look at you. Look at you. Look at how you are. You represent a government which is calling. You are from Switzerland. I saw you a few days ago. You are a new citizen. I don't think this is how it's done in Switzerland. You are representing a terrorist. You should be ashamed of yourself. Lekki youths were killed. Over 200 youths were killed in Lekki Peninsula, and you are representing a terrorist organization, calling yourself Eagles players. You should be ashamed of yourself, every one of you. I'm making this video. You touch me, you are in pain. Don't touch my legs. If you touch me, I'll put a mark. I want.
Eléyìí tó wá kéré, èyí tẹ́ wò yẹn tó kéré, ẹ tó wá wo irúfẹ́ fídíò bẹ́ẹ̀ tó tún ṣẹlẹ̀ níbì kan.
Deputy Commissioner of Police for Kaduna State wey boast say he go arrest me because say I dey talk to government. Na the same Deputy Commissioner of Police of Kaduna State na him dey catch catch am so. He dey go forest to go give Boko Haram, terrorists, bandits, weapons, guns, all manner of weapons. He dey go there, na him dey give the drone. Dem don catch am now, dem catch am, luck don run against am. And wetin he dey do? If he don reach here, he go remove his uniform, he go go tie all those their tie wey dem dey tie, dem go go operation. Na him dey boast say he go arrest me, and today him own police don arrest am, and na so God go punish you. We dey tell una say without the police, these kidnappers no go fit do anything. Without the army, these people no go fit do anything. Na these people dey give the weapon. Na dem dey engineer them. This one na deputy commissioner, deputy commissioner of a state. Na him be this. And we dey cry say terrorists dey terrorize us. We dey cry say Boko Haram dey bomb us. We dey cry say bandits dey kpai kpai people for the country. No knowing say na force agencies, na dem dey give all these people link. This is the problem wey we dey face. When we sit down dey talk for social media, una go dey curse us, una go dey call us all sorts of names, una wan arrest us. Whereas na the same police wey dey arrest us wey dey talk, na the same police na im dey do kidnapping. Make una help me share this video.
Bola Ahmed Tinubu, if you are not going brutally about insecurity and terrorism in Nigeria, remember 2027, INEC chairman will be kidnapped and he will be forced to announce what the Northerners want.
Ẹ wá lọ kọ kinní kan lẹ̀ lénìí. Ṣé ẹ rí ọmọkùnrin tó sọ̀rọ̀ gbẹ̀yìn yẹn tí ò ju 15 seconds tó fi sọ̀rọ̀ lọ yẹn? Wọ́n ní tájá bá sínwín yóò mójú ná. Ọ̀rọ̀ ńlá lọkùnrin yẹn dọ́gbọ́n sọ yẹn o, ó sì kù sí yín lọ́wọ́, ó kù sí yín lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá lè dá àwọn terrorist mú, tó jẹ́ pé àwọn terrorist ní dictate fún yín, wọ́n lágbára ju ìjọba yín lọ. A jẹ́ pé ọjọ́ iwájú Nàìjíríà ò sí lọ́wọ́ yín 2027 nìyẹn. Èyí tí wọ́n ó sì lò against yín, òun là ti ń rí mu. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀bọ yẹn ń sọ ọ́ sìn yín pé wọ́n ó kidnap INEC chairman tí ó announce ìbò. Wọ́n ó kidnap àwọn Fúlàní ó jí. Nígbà wọ́n bá jí ni ó announce wọn lójú yìí ó bá dá. Wọ́n dọ́gbọ́n fún yín ní gimmick ní ohun tí ó ṣẹlẹ̀ lẹ́ ń rí mu. Àwa ò ní sọ jù báyìí lọ lórí ìkànnì ilé nìyí títí tá tún fi mọ́ pàdé lórí àkọ́tún ètò míì. Èmi tí ń tòótọ́ bàbá àṣà